Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ èmi, orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Ìdí tí mo fi ń ṣe àwọn fídíò yìí kì í ṣe pé bóyá èèyàn ń wá customer àbí ó ń wá ẹni tó máa kàn wò lásán tó máa fi ṣe fàájì. À ń ṣe kí a lè polówó ẹgbẹ́ kan fún wa pé gbogbo bí 419 bó ṣe wà káàkiri ilẹ̀ Yorùbá àti gbogbo àgbáyé lápapọ̀ lórí ọ̀rọ̀ ewé àtegbò, wípé àwọn olóòótọ́ wọ́n sì wà níbì kan. Èyí la wá fi dá ẹgbẹ́ kan sílẹ̀. Orúkọ ẹgbẹ́ yìí ni Association of Africa Tradition and Culture. Ẹgbẹ́ ta ti ń gbé àṣà Yorùbá lárugẹ. Tá a bá wòye láwùjọ wa, a rí i pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe ń sìn, àṣà olóyìnbó ni, kì í ṣe àṣà ti àwọn baba ńlá wa. Òun wá ló yẹ ká gbé ẹgbẹ́ yìí kalẹ̀ pé ṣé bí àwọn nǹkan kan wà táwọn baba ńlá wa tán nígbàgbọ́ nú ẹ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ ẹbọ àbí ètùtù kó tó di pé òyìnbó wá dé. Nítorí pé tẹ́lòmí bá ti ń gbọ́ ọ̀rọ̀ ògùn ìbílẹ̀, ó máa ń wà discourage because kò mọ ìtumọ̀ ògùn àti ẹbọ, kò mọ ìyàtọ̀ ẹ̀. Ó pọ̀ jù láàárín àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti àwọn àlfáà ẹlẹ́sìn Mùsùlùmí. Àtakò gbogbo ìgbà ni wọ́n lẹ́bọ náà ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n èmi ń sọ fún wa pé ọ̀tọ̀ lẹbọ, ọ̀tọ̀ ni òògùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a máa ń rí tán máa ń jẹ́ oníṣègùn òyìnbó, tí àwọn pásítọ̀ bá rí wọn àbáwọn àlfáà, wọ́n á gbà pé olóògùn làwọn eléyìí nítorí pé wọ́n ń ṣe tiwọn ní tablet. Ṣùgbọ́n tán bá ti rí àwọn tiwantiwa, gbogbo ẹ̀ ẹbọ ni, kò rí báyìí. Ohun tán ń pè ní ẹbọ nínú ẹ̀sìn, òun náà ni pé ká gbé ògo Ọlọ́run ká gbé fún nǹkan míì. Ṣùgbọ́n ẹni tí ó bá ti gbé ògo Ọlọ́run fún nǹkan míì lọ́nà kan àbí lọ́nà kejì, eléyìí kì í ṣe ẹbọ. Mo tiẹ̀ bi ẹnìkan ńjọ́ kan pé okay, kí ni ìlú kan wà tí wọ́n ń pọ́nlé pé kò sẹ́bọ ńbẹ̀. Mo wá ní okay, àwọn ìlú tó kù, kí ló dé tẹ́ fi gbà pé ẹlẹ́bọ ni wọ́n? Ó ní àwọn ìlú tó ti ń ṣe égún, tó ti ń ṣorò. Mo wá bi pé ṣé égún àtorò wá ní ẹbọ ni? Ṣùgbọ́n gbà tó yé ò yé ẹnìyẹn, mo ní kó má worry. Kì í ṣe égún àtorò òun lẹbọ. Ẹni tó ń ṣe égún àterò, àṣà lásán ni, kì í ṣe ẹ̀sìn. Ohun tí èèyàn bá ti ń ṣe tó ti ń gbé gbàgbọ́, tó ti ń gbé ògo Ọlọ́run fún nǹkan míì, òun náà máa ń pè ní ẹbọ. Tá bá lo òògùn ìbílẹ̀ tó bá ṣiṣẹ́, ọwọ́ Ọlọ́run ni, Ọlọ́run ló fàṣẹ sí. Ẹni tó bá ti nígbàgbọ́ báyìí kì í ṣẹbọ. Ṣùgbọ́n ìwọ tó bá ti nígbàgbọ́ pé á dandan ẹbí ṣe ṣe yìí, ó gbọdọ̀ rí bẹ́ẹ̀ ni, Ọlọ́run fẹ́, Ọlọ́run kọ̀, ohun tán pè lẹ́bọ nìyẹn. Ogun kan ni mo wá fẹ́ kọ́ wa, ìwọ náà ìyá bó ṣe ń gbọ́ yìí, tó bá wùn ẹ́ ò pè lẹ́bọ, tọ́wọ́ àìsàn yìí bá kí ẹ mọ́lẹ̀, wàá mọ̀ pé Ọlọ́run ò pé méjì. Àìsàn tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun náà ni diabetes. Òun ni Yorùbá máa ń pè ní àtọ̀gbẹ àbí kàn pè ní ìtọ̀ ṣúgà. Mo ti fi iṣẹ́ yìí náà sílẹ̀ rí, ṣùgbọ́n fún àǹfààní ẹni tí ò tíì gbọ́ mi nígbà yẹn tán ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi sìn, kán dán wò, wọ́n á rí pé dáadáa ni Olúwa. Tí àtọ̀gbẹ àbí diabetes àbí ìtọ̀ ṣúgà, àrùn kan náà ni gbogbo àwọn orúkọ yìí. Tó bá ń dàyàn láàmú, ẹ jẹ́ ká wá kinní kan tó ń pè ní èso abèrè. Fún àǹfààní ẹni tí ò bá mọ̀, èso abèrè, tá bá béèrè nílé eléwé ọmọ, àá ti rí, á dàbí kóró àgbálùmọ́. Téèyàn bá fọ́ kóró àgbálùmọ́, nǹkan tó wà nínú ẹ̀ bó ṣe máa ń rí, bẹ́ẹ̀ náà ni èso abèrè ṣe máa ń rí. Tá bá ti rí èso abèrè yìí, á wá jẹ́ kó jẹ́ gbígbẹ, á bó èpo ara ẹ̀ kúrò. Tá ti bá ti bó èpo ara èso abèrè kúrò, èso inú ẹ̀ yìí, ẹ jẹ́ ká gún. Kò nídìí ká lọ̀ kó kúnná, ẹ jẹ́ ká gún, ká wá kó sínú pot. Tá bá kó sínú pot tán, ẹ jẹ́ ká bomi sí, ká wá gbé kaná. Tá bá ti sè é tó ti jiná, á wá mú asẹ́ kan, á fi sẹ́ tó ṣe pé gbogbo àwọn kóró inú ẹ̀ á kúrò ńbẹ̀. Omi tá bá wá rí lára ẹ̀, ẹ jẹ́ ká wá ọsàn wẹ́wẹ́ díẹ̀, bóyá bí méjì àbí mẹ́ta, ó ti tó fún omi tó bá jẹ́ kọ́ọ̀pù kan. Ẹ jẹ́ ká fún sínú ẹ̀. Tá bá fún sínú ẹ̀ tán, a tún lè tún sẹ́ tá bá fẹ́ kí kóró ọsàn wẹ́wẹ́ wà ńbẹ̀. Ṣùgbọ́n tí kò bá ti ṣe nǹkan kan fún wa, a lè lò ó tó ṣe pé a máa tú kóró yẹn dànù tó bá kó sí wa lẹ́nu. Tá bá ti ṣe báyìí, ẹ jẹ́ ká máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan fúnra wa náà. Tá bá ṣe test tó sọ pé a ní diabetes, ẹ jẹ́ ká mú léraléra fún bí ọ̀sẹ̀ kan, ká wá tún padà lọ ṣe test.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ gbọ́ dáadáa lẹ́nu dókítà. Ìwọ tó bá nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ tèmi ń polówó, kàn sí mi ní orí WhatsApp mi, 08028565188 òní nọ́mbà mi. Kì í ṣe nọ́mbà call o, ṣùgbọ́n message WhatsApp ni. Ọ̀rọ̀ náà ó ní ọ̀rọ̀ wọnú, kó má ṣe pé wá message tán pé "Add me to your group." Mo á sọ fún ẹ pé ó ní owó registration àti ID card, kó wá sá lọ o. Mọ̀ọ́lẹ̀ kó tó message pé ó ní owó registration and ID card, nítorí pé ẹgbẹ́ tí a register lọ́dọ̀ ìjọba wa